Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi màá tún dé dinner fún lọ síbi iṣẹ́, màá lunch fún lọ, màá tún máa pé mo tún ti gbẹ̀mú ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bẹ́ẹ̀ làwọn obìnrin tẹ́ lọ́rùn, ṣùgbọ́n torí pé a ti fi àmì burúkú kan sílé ayé wọn, ìyá mi má ṣe rere, a ti fi ẹ̀gún sílé ayé wọn pé irọ́, wọ́n á ṣìṣì ṣáà ni kó gbé wọn sórí bẹ́ẹ̀dì jù bẹ́ẹ̀ ni wọ́n á jábọ́ sílẹ̀ lẹ̀. Ọmọ yẹn tí wọ́n á rí ọmọ ẹbí kó lò dáa, ọmọ wọn feel guilty pé ah, àbí mi ló kú dé káàtó ni ọmọ yẹn dẹ̀ dá o. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló pọ̀ bẹ́ẹ̀ ló ṣì bẹ́ẹ̀ tí wọ́n dá tá a dá wọn pé dáadáa léèyàn ní wà ní gbogbo ẹ̀. Tẹ́ ẹ bá wo gbogbo tí Latif tó ń ṣí káàkiri, ẹ lọ wọlé tó ti jáde síta. Àwọn máa gbé wá fún yín bí o, ọ̀sẹ̀ yìí kọ́ o, tó bá lọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run.
Gbogbo yẹn náà là ń gbé bọ̀ o. Gbogbo ṣó yẹn náà ṣe pátá, ibi tó ti jáde pátápátá, gbogbo ẹ̀ là ń gbé bọ̀ ń bí.
Ọ̀rẹ́ mọ́tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ibi tí a ti sọ́dé àwọn àsọdé bẹ̀. Ẹ mọ irú ibi tí ẹ ta ló bí Latif gangan fúnra rẹ̀, ta ló bí Abdulatif Adégbóyèga Làwà, ta ni bàbá ẹ̀, ta ni ìyá tó bí lọ́mọ, abúlé la bí sí, kí làwọn nǹkan tí ogun olóúnjà ìdílé yẹn.
Làwà.
Wọ́n máa ń pè kan ní hereditary problems, hereditary causes, àwọn ìpè àjogúnbá, àwọn ègún àjogúnbá, àwọn ègún ìdílé. Kó wẹ̀ náà gbójú bẹ́ẹ̀ lọ, a máa tẹ̀lé ẹ sáà ni tó bá ti lẹ́gùn ìdílé ara. A máa bẹ̀rẹ̀ sí ní sàn program yẹn láti next lágbára Ọlọ́run. Ta ló bí ta ni bàbá ẹ̀, ta ni yàrá yà yà ẹ̀ gan náà?
Ibi tá à ń lọ kọ́ nìyẹn.
Mo fẹ́ fi rú mo máa ń wádìí gan-an ìwà báyìí next week. Defendant àbí co-defendant.
Just keep everybody come tiẹ̀.
Ibi tí mò ń lọ kọ́ nìyẹn.
Ah.
Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ok, ẹ jẹ́ ń play lè ibi tá à ń lọ ni. Torí a fẹ́ mọ.
Ṣé gbọ́?
Ṣé ti gbọ́ sí i?
Ṣé gbọ́?
Ó ní
Ṣé
Láti ní nínú àwọn ibi tó ti ní wọ́n parọ́ mọ́hun, àwọn ọ̀rọ̀ tó ní àwọn èèyàn irọ́ ni. Ó ní àánú Fọlá ń ṣe òun. Ó ní òun mọ̀ pé kò ní èèyàn kankan, òun nìkan ló ní. À ń gbọ́.
Náà gbọ́ nǹkan tí Làwa sọ.
Kí ló sọ?
Ah. Ó lóun rán olórí ajé kó lọ bá Fọlá pé torí òun mọ̀ pé kò lẹ́nì kankan, òun nìkan ló ní. Ah, iṣẹ́ ló sọmọ nù bí ó kò dànù tóun fi wà níbi tóun wà lọ́dọ̀ Lizzy Anjorin. Kò ń ṣe pé òun fẹ́ wà níbi tóun wà, but òun ò ní choice.
I know that Folashade doesn't have anybody. She has only me.
That's right.
Because wọ́n ló lé àwọn èèyàn kúrò lára ọmọ yẹn. You chase everybody away from her.
That's right. That's correct.
O dẹ̀ mọ́mọ́ fìyà jẹ ni. This is deliberately suffering.
Have you heard this show before? Ètò tẹ́ ń gbọ́ lálẹ́ yìí, èèyàn mélòó ni kò gbọ́ rí bí? Mo fẹ́ mọ àwọn tí ò tí ì gbọ́ show yìí rí lórí platform ìtàdé. Ẹni tó bá máa kú ló máa. Ẹnìkan láwọn ò tí ì gbọ́ rí. Ẹ̀yin náà ò tí ì gbọ́ rí. Ṣẹ gbọ́?
Deliberately destroy another woman being's life.
Ṣẹ gbọ́?
Tó bá jẹ́ màá tún pè pé má lọ mọ́. Pé mo ní kí ọkọ̀ máa gbọ́ bá fi lọ mọ́.
Ẹ wo.
Ó ṣe àgbàgbé àwọn ọmọ mi ṣé wọ́n á dájú bẹ́ẹ̀ ni ìwọ ló mọ̀ mí.
Ṣé ẹ gbọ́?
Lizzy ṣó ń gbọ́n sìn. Láti fúnra ẹ̀ ní ẹni tó ń sọ pé gbogbo nǹkan tó ń Sọ yẹn irọ́ ni. Ṣé voice yìí la máa nírọ́ ni àbí nǹkan míì? Ìwà jáde wá ní àwọn ọmọ tí Láti ní òun ṣe máa gbàgbé àwọn ọmọ òun. Ó ní ṣóun dájú bẹ́ẹ̀ yẹn ni. Ìwà á dẹ̀ jáde wàá máa gbé àwọn ọmọ yẹn ṣépè. Gbogbo ọ̀nà kí Láti gbàgbé àwọn ọmọ yẹn ló ń ṣe. Láti kan sọ pé òun ò béèrè DNA, ṣóun mọ ọmọ tó máa ń sin òun ni. Ọlọ́run Láti sọ ó lóun ò mọ ọmọ tó máa ṣe sọ́rí. Ìyá obìnrin àjèjì òun jáde, ó ń gbé ẹgbọ́n nǹkan tí arákùnrin yìí sọ. Ẹ jẹ́ ẹgbọ́n nǹkan tí ó sọ ní ibí yìí là ń lọ gangan.
Dodo bẹ̀, mo fẹ́ sọ fún yín lẹ́nu, mo lè sì lérí fún yín pé kò ní sí ọ̀kọ̀ kan ní tí bá sọ fún yín lẹ́nu
Ibi tó sọ̀rọ̀ yẹn, ó ní alákọ̀ọ́kọ́, ó ní òun fẹ́ sọ òdodo bẹ̀ fún wa. Ìyẹn Láti. Ó ní òun ṣèlérí fún wa pé kò ní sí irọ́ kankan ń bẹ̀, bó ṣe jẹ́ máa ṣe sọ. Ṣé a ní ìdí kó o ṣèlérí fún wa ni? Èyí tó ń sọ yìí, Lizzy ló ti tútù ẹ̀. Ó wá ti òun jáde pé ó yá lọ sọ. Torí normally bó ṣe kó sọ ni pé ok, mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí, èmi ni Lateef Adégbóyèga. Gbogbo ọkọ Aisha ti Lizzy yẹn kò necessary torí ẹ̀ kọ́ra yín dáadáa. Èmi ni Lateef Gbóyèga, lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, wàá dẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ sórí gbogbo òdodo tó wà ńbẹ̀ mo fẹ́ sọ. Ó mì kó fẹ́ purọ́ fún wa, ṣùgbọ́n a gbà bẹ́ẹ̀ tí wọ́n bá ń gbé pẹ̀lú onírọ́ tẹ́lẹ̀ á parọ́, à ń gbọ́.
Ẹ̀yin àfà gbogbo ẹ̀sùn bí ẹgbẹ́ tó fẹ́ sọ o.
Ẹ́ Ok.
Tó bá yẹ pé mùsùlùmí, gẹ́gẹ́ bí mùsùlùmí, mi yẹ ẹ̀ka ẹ̀tù láti fẹ́yàwó kan àbí méjì àbí mẹ́ta.
Láti orí ẹ̀ ò pé ń bẹ̀ yẹn. Láti kí ni mo sọ? Orí ẹ̀ ò pé. Àwọn àáfàá náà ò ní sọ pé o entitled. Tí wọ́n wá béèrè lọ́wọ́ àáfàá pé ṣé lágbájá ìṣó entitled láti fẹ́ obìnrin méjì? Àáfàá torí ẹ̀ bá pé á sọ fún ẹ pé kò wà entitled. Ẹ ní kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Nítorí tí àwọn bá máa fẹ́ obìnrin kan, ó gbọ́dọ̀ ní nǹkan tó gbọ́dọ̀ ní. Ó gbọ́dọ̀ lè kápá. Tó bá fẹ́ obìnrin méjì, gbọ́ nǹkan tí mò ń sọ o. Tó bá kọ́lé fún obìnrin àkọ́kọ́, tó bá fẹ́ bí ẹ kọ́ ilé kan fún pé ìyàwó mi wọ́n mo kọ́lé yìí fún. Pé ìyàwó mi, ilé yẹ̀mí àti ẹni. Kí ọkùnrin wá jáde kó wá wò pé ẹ ti pé méjì o. Àwọn àáfàá tó bá ní làákàyè wọn á sọ pé náà ó yẹ kó o kọ́, tó bá yẹ three bedroom ló kọ́ fún eléyìí, ó yẹ kó o kọ́ fún eléyìí náà. Láti orí ẹ̀ ò pé mò ń sọ fún ẹni o. O fẹ́ justify ìwà burúkú tó o ṣe, o tún wá ń bèrè pé ṣọ́wọ́n àfẹ́ máa ní ṣọ́wọ́n ò wà entitled láti níyàwó méjì. No, bí wọ́n ṣe ń níyàwó méjì kọ́ nìyẹn. Then nígbà tó ń béèrè lọ́wọ́ àwọn àáfàá, nǹkan tó ń sọ, Lizzy ìyẹn ń sọ pé òun ò mọ̀ rí, Láti ń sọ pé òun wà entitled láti fẹ́ lòmíì. Tó bá wá fẹ́ fẹ́yàwó mi, tí àwọn bá fẹ́ fẹ́yàwó mi, tíyàwó eléyìí tó bá ti wọ pé èmi àti ẹ la ní three bedroom, àbí three bedroom yìí mo kọ́ fún ẹ. Obìnrin míì tó o bá máa fẹ́ náà, ó entitled sí three Tó kọ́ fún ìyàwó ń sìn, for example, ó wà entitled sí. Then kò ń ṣe pé tó o bá tiẹ̀ wá fẹ́ fẹ́yàwó, kò ń ṣe pé wàá kó lọ sílé Lizzy Anjorin láti orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ò pé tó bá wà entitled. Ok, kó sọ pé òun wà entitled ń sìn, ó wá kó lọ sílé Lizzy Anjorin. Ṣé ó mórí pípé wá láti between láàrin èmi àti ẹ̀? Ó wá ń bèrè lọ́wọ́ àwọn àáfà. Ó rí pé ń sọ̀tì ni kó tún máa pe àwọn àáfà pé ṣé mo wà entitled. Nínú one of your video, ó gbọ́ nǹkan tó wí ni, ó ní ó lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni. Tó bá wá wà entitled, kí ló dé tí Lizzy sáré mú ẹ lọ sí ilé ẹjọ́ láti lọ fi òrùka court wedding sí ẹ? Torí o fẹ́ justify lórí ọ̀rọ̀ àáfà. Àwọn àáfà ò ní sọ fún ẹ pé ẹni bá máa fẹ́ yàwó méjì mẹ́ta kó lọ ṣe court wedding, torí wọ́n mọ implication ẹ̀. Àbí ẹni bá máa fẹ́ yàwó méjì kó wá wò pé òun lọ ṣe court wedding from the beginning, torí ìtumọ̀ court wedding ó ní ìtumọ̀. Ìdí tí mo fi ní orí ẹ̀ ò pé nìyẹn láti orí ẹ̀ kò pé ń bẹ̀ yẹn. Stupid question ló ń béèrè lọ́wọ́ àwọn àáfàá yẹn, torí wọn náà mọ̀ pé ó wà entitled. Wọ́n ní ẹ̀yin àáfàá, mo fẹ́ béèrè pé ṣé ó wà entitled láti fẹ́yàwó méjì mẹ́ta? Ó wà entitled. Lizzy, ìwọ ló ń jẹ́ máa búlà tí ń sìn, torí ìwọ ló ti jáde.
Mo fẹ́ ká bá mi gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi tí mo kọ́kọ́ fẹ́ ní àárọ̀ ọjọ́ mi.
Ẹ máa gbọ́. Ìyàwó ẹ̀ tó kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ ẹ̀, ìyẹn ń jẹ́ Rámọ́tà. Kí ni Rámọ́tà á ṣe? Ẹ já gbọ́.
Ìyá Ayọ̀mídé. A jọ fẹ́ra, a jọ wà papọ̀ fún ìgbà díẹ̀. Àmọ́ ìgbà tí ọ̀rọ̀ ò fẹ́ yéra mọ́, tí ọ̀rọ̀ ò yẹra wa dáadáa síra wa mọ́, àwọn ti fẹ́ra wa sílẹ̀. Torí pé à ń gbọ́dọ̀ tán gbọ́dọ̀ sí ìyàwó náà kọ́ pa, ọkọ náà ìyàwó pa. Mo rò pé ọlọ́gbọ́n èèyàn tó bá lè máa di bẹ́ẹ̀ yẹn, ó bẹ́ẹ̀ ta kéèké yà fúnra yín kó máa lọ lálàáfíà.
Ó ń sọ reason tí ó fi fẹ́ tó fi fi Rámọ́tà lẹ̀, ìyẹn Ayọ̀mídé, ìyá Ayọ̀mídé. Ó nígbà tí ọ̀rọ̀ ò fẹ́ yẹra mọ́, pé àwọn dẹ̀ ń gbọ́ lọ́tún lọ́sì pé ìyàwó náà kọ́ pa, ó ń justify wèrè tó ń ṣe ni o, pé àwọn ń gbọ́ lọ́tún lọ́sì pé ìyàwó lọ́kọ́ pa, ọkọ náà ìyàwó pa, lòun ṣe fi Rámọ́tà lẹ̀. Ókè àti gbà.
Pé ẹ wá ń lura yín tó ti yé. Àtìgbà náà dẹ̀ dédé yìí tá a ti fẹ́ra sílẹ̀, mò ń tọ́jú àwọn ọmọ ẹ̀ bó ṣe yẹ kí n tọ́jú wọn. Kódà àkọ́bí ọmọ ẹ̀ ó ti wà níléèwé gíga báyìí tí mo lè ń ṣe ẹ̀tọ́ mi tó yẹ kí n ṣe. Ìkejì náà mò ń tọ́jú ẹ̀ bó ṣe yẹ kí n tọ́jú ẹ̀ bí bàbá sọ́mọ. Mo lè dúpẹ́ fún òun náà fúnra rẹ̀. Mo ṣàdúrà fún gbogbo ibi tó wà, kọ́nà bá mi ṣàánú ẹ̀, kó bá mi gbọ́ láàánú dìde fún torí pé obìnrin gidi tó fẹ́ jèrè ọmọ lọ́jọ́ alẹ́ ni. Mi fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ títí ẹ̀.
Àṣeyàwó, àṣeyàwó, àṣenìká, àṣeyàwó rẹpẹtẹ. Mo ń sàsọjí kémi má sọ̀rọ̀ ni, ẹ má yẹ kémi sọ̀rọ̀ torí.
Ìyá Amúdá lélẹ́yìí, ìyá Amúdá ń jẹ́ Mọ̀nsúrà. Ohun ìyá Amúdá lẹ̀ ń gbọ́ yìí. Ìyá Amúdá ní àwọn ṣe ìyàwó. Ẹ gbọ́ nǹkan tí ìyá Amúdá, ṣùgbọ́n Lizzy obìnrin àjèjì, nígbà tóbìnrin àjèjì dé, kí ló sọ? Ó ní ẹni tí ọkọ òun máa kọ́ ṣe ìyàwó fún, ó ní òun ni obìnrin àjèjì ìyẹn Lizzy Anjorin. Ó ní ẹni tí ó ní òun náà ò fẹ́ ọkọ kan rí, Láti náà ò fẹ́ ìyàwó rí, fọ́ọ̀sì ìyàwó tó máa ṣe ni. Ìyá Amúdá ní àwọn ṣe ẹ, ìyá Amúdá Mọ̀nsúrà àwọn ṣe ìyàwó.
Nǹkan tí mo ṣe pè é ní pé mo wá pè láti fúnra rẹ̀ báyìí.
Wípé kí ni rubbish Ayọ̀mídé lọ sọ lórí program? Mo ní gbogbo nǹkan tó wù kẹ́ lè máa ṣe wá àti Lizzy, mi ò dá sí i. Mo ti sọ fún Lizzy fúnra rẹ̀ nígbà tó ṣe wedding. Mo fẹ́
Arábìnrin yìí ní ẹ rántí ìgbà tí Ayọ̀mídé wá sí ọ̀dọ̀ mi. Ayọ̀mídé sọ̀rọ̀, lára nǹkan tó sọ ni pé ó ní bàbá òun ó ti lọ kó gbogbo àwọn ìyàwó yẹn, ó ti lọ kó wọn múlẹ̀. Lára nǹkan tí wọ́n ní kó wá sọ ni pé àárín àwọn ogun rege basically.
Mo sọ pé mo yọ̀ǹda ọkọ láyé lọ́run.
Lórí títí Mọ̀nsúrà, ìyàwó mi ni, mo fẹ́ nílànà Islam. Wọ́n sọ káàkiri lórí social media pé òun ní legal wife. Mi ì ṣe legal wife pẹ̀lú ẹ̀ o. Mo fẹ́ nílànà Islam, nìkáì tá a máa ṣe àjọṣe.
Láti sórí nìkáì ẹ legal ni, sórí custom marriage, sórí traditional marriage wà, torí orí ìwà àti Lizzy ò pé. Traditional marriage wà, custom wà, then Islamic marriage wà, traditional marriage, custom, then church wedding náà wà. Sórí yìí tí wọn bá ṣe ń nu gbogbo ẹ̀, bóyá nítorí pé òun lò sí church, wọ́n á ṣe kí ni? Wọ́n á ṣe church wedding. And lọ́dọ̀ àwọn pastor, wọ́n wò pé gbogbo wedding ní church yẹn kó sínú. Nìkáì, ṣé mọ̀ pé àwọn nǹkan tí mò ń dárúkọ yìí, àwọn nǹkan tó wà nínú constitution Nàìjíríà ni. Anything tó bá lè ti wà nínú constitution Nàìjíríà, wọ́n wà recognize. Nikai wedding ó wà recognize under òfin Nàìjíríà. Custom wedding náà, ìyẹn náà ní function tiẹ̀. Òun ní pé okay, function tiwọn ní pé okay, tọkọ ẹ kò gbọ́dọ̀ fẹ́ lòmíì mọ́. Tó bá fẹ́ lòmíì lẹ́yìn tó fẹ́, ẹ̀wọ̀n báyìí ló wà fún. Tó bá fẹ́ lòmíì lẹ́yìn tó fẹ́, lára nǹkan tí court wedding wà fún nìyẹn o. Then tó o bá wá kú, ogún ẹ ó mì pé láàárín ìwọ àti ẹni tẹ́ ẹ jọ ṣe customary wedding, sorry. Òun ló máa kó. Lizzy tó wá lọ sílé ẹjọ́ tó lóun, ẹ máa imagine o, ẹni tó ń sọ pé èmi àti àwọn ìyàwó kejì àwà àárín wa gúnrégé. Ṣé mọ̀ pé nǹkan tó wá sọ fún wa ni ọ̀dọ̀ mi náà ló ti sọ. Tí n bá tún wo ṣó yẹn, màá tún gbé jáde kí wọn náà gbọ́. Àárín àwọn gúnrégé, ìyá Múdá, àárín wọn gúnrégé, ìyá Ayọ̀mídé, àárín wọn gúnrégé. Nǹkan tó sọ fún wa nìyẹn o. Kó wá imagine láti wá jáde, ó ń castigate ìyá Múdá, ló ń castigate ń sìn o. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Kò pẹ́, ó bẹ̀rẹ̀ sí í ṣe àwọn kọ̀ọ̀kan. Mi fẹ́ lọ dípà bẹ́ẹ̀, máa yan bí èlò kan fún yín.
Á lọ, á lọ.
Ó níjọ́ kan, mo travel, mo lọ fúnṣẹ́, mo dágbére fún ọ̀sẹ̀ 2 mo fẹ́ lò. Àmọ́ iṣẹ́ tá a lọ ṣe kò tí ì ready, wọ́n ní ká padà sẹ́kọ̀ọ́. Ìjọ́ kẹfà ni mo padà délé. Ìgbà tí màá délé pẹ̀lú ìyàwó mi, mo bá ọkùnrin nílé pẹ̀lú ẹ̀, àáfà.
Ó fẹ́ relegate ìyá Múdá.
Ó fẹ́ justify ìdí tó fi sọ fún Fọlá pé òun lọ ṣiṣẹ́ ni o. Bí n bá ṣe ń send owó sí ẹ, ìwọ ṣáà má worry, má jẹ́ múlẹ̀, má sọ fún anybody o. Tó kọ ẹ bá dé, tọ́jú òbò ẹ, tó kọ ẹ bá dé, wàá dò. Ó wá fẹ́ justify pé ìdí tóun fi wà ń bì tóun ò fi fẹ́ lè mọ́ ni. Ìdí àkọ́kọ́ tó fi fẹ́ ìyá Ayọ̀mídé, ó ní nítorí pé kí wọ́n má lura wọn pa. Ìdí ìkejì, ó ní alákọ̀ọ́kọ́ ń gbà tí iṣẹ́ gbòun lọ́bì kan. Èmi ò mọrú iṣẹ́ tó ń ṣe o, bọ̀ iṣẹ́ tá a mọ̀ pé ó ń ṣe ni pé baranda ní Owódé ojú onírin, Owódé Onírin, sorry. Ó nígbà tí iṣẹ́ wá gbé òun lọ́bì kan, òun lò 6 days, òun wá padà. Gbọ́ ọ̀rọ̀ yẹn o. Nígbà tóun máa wọnú yàrá òun báyìí, òun bá ìyá Amúdá pẹ̀lú tani, pẹ̀lú àáfàá. Òun bá àáfàá sùn. Ó yá láti.
Tó wọ aṣọ mi sọ́rùn. Ìyá, kí ló ṣẹlẹ̀?
Àáfàá tún wọ aṣọ ẹ̀ sọ́rùn. Níbi tóun wá rìn dìde wá ní, ìyá, kí ló ṣẹlẹ̀?
Eléyìí olówó ṣe álúà.
Ó ní àáfàá wá ṣe álúà fóun ni.
Fún òun láti.
Máa gbọ́ ọ̀rọ̀ Láti ló ń sọ̀rọ̀ o.
Ẹ̀fà làwọn ọmọ sọ pé ó ti wà nulẹ̀. Ẹ jọ, ẹ̀yin àáfàá mùsùlùmí, tẹ́ bá fẹ́ lọ ṣe álúà, ṣé ẹ máa lọ ṣe álúà fún ìyàwó níyàwó tọ́pẹ́ òsì ńlé níjọ́ 6 nínú ilé wọn, tẹ́ tún máa wọ aṣọ ọkọ ẹ̀ sọ́rùn? Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n bẹ̀ mí.
Ẹ dúró, ṣé àáfàá ò ní aṣọ ni? Láti dúró dúró. Tí àáfàá, ṣé àáfàá ò wọ aṣọ wá láti ilé ẹ̀ ni tó fi wá jẹ́ pé aṣọ tiẹ̀? And the same inú ilé tí o táwọn ọmọ ẹ̀ náà wà ní o. Àwọn ọmọ ẹ̀ dẹ̀ mọ̀ pé daddy ti lọ́bì kan. The same wọn náà ló ní àwọn ọmọ ẹ̀ ní àtọjọ́ 6 ló ti wà ń bẹ̀. Ìyàwó ẹ̀ ò wá mọ̀ pé ṣé àáfàá ò nílé ni ìkejì. Then ìyàwó ẹ̀ wá wò pé àwọn ọmọ ẹ̀ wá, ó kò wò pé àwọn ọmọ ẹ̀ lè sọ fún bàbá wọn. Ó wá wọṣọ ẹ̀ sọ́rùn. Ókè, à ń gbọ́, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn?
Mo gbọ́, torí máa ń always rò pé tí bá bàjá, ibo la fẹ́ kọ́ ọmọ sí, torí mo pé.
Àwọn tó wọ́n bá jà lẹ́yìn tó bá wọn jà, ibo lẹ padà kọ́ ọmọ sí? Ó ní òun wá ní òkè, ó wà òkè, ó wá ṣàlùwà ni. Ìyá Múdá, má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ o, torí òun wò ó pé tóun bá bàjà, ibo lọ̀wọ́n fẹ́ kó ọmọ sí. Àtìgbà tó o ti ń gbé ọ̀dọ̀ Lizzy, ibo lẹ kọ́ ọmọ sí? Èmi kàn béèrè béèrè ni o, torí o ti bá yẹn jà, o ti move on. O Fọlá, òkè o bá yẹn jà, ká tiẹ̀ sọ pé o lọ ṣiṣẹ́ ni, o gan mọ́bẹ̀ ni, ibo ló wá kọ́ wọn mọ́ sí? À ń gbọ́.
Ìjì bá bírèkì, ọmọ ní máa ń sò jẹ.
Ìyẹ́.
Ìyẹ́ ní most time.
Most time, bẹ́ẹ̀ ni.
So mo rò táwọn ọmọ, torí mo nífẹ̀ẹ́, mo jẹ́ tó ẹbí gbogbo wọn, mo jẹ́ tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ púpọ̀, mi fọ̀rọ̀ ọmọ ṣeré.
Bẹ́ẹ̀ ni.
So mo dáríjì, ìyẹn lọ bẹ́ẹ̀. Ó lọ, kò tún pẹ́, oríṣiríṣi tún wọlé lábẹ́ o, tí mi ní tí bá ní kí n máa sọ.
Má sọ, má sọ, sọ yí pé Ẹ má gbà á lákòókò.
Gbáyé lákòókò. Mo tún ka.
Ó tún ká.
Lẹ́lẹ́kejì.
Lẹ́ẹ̀lẹ́ǹkejì, Láti ní òun tún ká ìyá Múdá. Lizzy ló ti jáde o, wá sọ o. Ó ká alákọ̀ọ́kọ́, ó ká pẹ̀lú àáfàá tó wá ṣe álúwà, tó wọṣọ ẹ̀ sọ́rùn. Ó wá di ẹlẹ́ǹkejì 13, ibo ló ti kà?
Pẹ̀lú bachelor tó ń gbé òkè wa.
Ẹlẹ́ǹkejì, bachelor tó ń gbé òkè wọn. Alákọ̀ọ́kọ́, the same ìyá Múdá ni o.
Láti wá ká, ó lóun lọ ṣiṣẹ́, ó wá ká nù yàrá òun, ó wọ aṣọ òun, òun wá wò pé, ah, tí n bá dẹ̀ lé obìnrin yìí sìn, ọmọ ló máa jẹyẹ. Òkè ó wá continue, ó wá ní ó tún wá dé lẹ́ǹkejì, ó tún kà.
Ó bá bachelor tó ń gbókè wá nínú yàrá pẹ̀lú ìyàwó mi. Ó wọ
Ó tún bá again nínú yàrá pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹlẹ́ǹkejì, alákọ̀ọ́kọ́ àáfàá ló bá pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹlẹ́ǹkejì náà tún dé, ó tún bá Láti pẹ̀lú oníbáṣẹ́lò òkè wọn. Ó tún wá nu yàrá òun, òun tún ká ìyàwó òun pẹ̀lú ìyàwó ẹ̀, ìyẹn ìyá Múdà.
Nínú bedroom ni o. Ó wọ short knicker, ìyàwó mi wọ nightie transparent.
Ó tún sọ ní time yìí, bachelor wọ aṣọ.